Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Púpọ̀ àwọn tó ń bú mi pé mo yan Shettima gẹ́gẹ́ bí igbákejì mi ló nífẹ̀ẹ́ sí ipò náà, Tinubu ló sọ bẹ́ẹ̀. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní púpọ̀ lára àwọn tó ń bu ẹnu àtẹ́ lu bí òun ṣe kéde Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì òun ni wọ́n nífẹ̀ẹ́ sí ipò ọ̀hún. Tinubu ṣàlàyé pé púpọ̀ lára àwọn ni wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ tí òun kùnà láti mú gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ṣáájú ètò ìdìbò ọdún 2023. Ó sọ èyí nígbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí ọmọlẹ́yìn Kristi CAN, èyí tí Bíṣọ́ọ̀bù àgbà Daniel Ukoh léwájú wọn. Ó ní àwọn ènìyàn kọminú lórí ìgbésẹ̀ mi, wọ́n ń bínú nítorí ọ̀rẹ́ ni wọ́n jẹ́ sí mi. Wọ́n nífẹ̀ẹ́ láti di igbákejì mi ṣùgbọ́n mo kọ̀ láti bá wọn ṣiṣẹ́ pọ̀. Ìròyìn òfegè ni pé mo gbìyànjú láti kóyan àwọn ọmọ Kristi kéré. Èmi kò ní èròǹgbà tó jẹ́ mo yàn rárá. Ṣé èmi tí mo kùnà láti kóyan ẹ̀sìn Kìrìsìtẹ́nì kéré nínú mọ̀lẹ́bí mi ni mo ní mo fẹ́ kóyan Kìrìsìtẹ́nì kéré lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀? Tí n bá gbé àpótí ìbò ààrẹ nínú mọ̀lẹ́bí mi, báyìí ni yóò ṣe wọlé nítorí gbogbo wọn ní Kìrìsìtẹ́nì. Fún ìdí èyí, n kò lè sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè Mùsùlùmí nìkan. Ìdí tí mo fi yan Shettima. Olùdíje ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún tẹ̀síwájú pé ó rọrùn fún òun láti mú igbákejì nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ṣùgbọ́n òun kò ronú gba ọ̀nà ẹ̀sìn rárá. Ó ní ìdí tí mo fi yan Shettima kì í ṣe nítorí pé a jọ jẹ́ ọmọ ẹlẹ́sìn kan náà ṣùgbọ́n nítorí pé ó ní òye àti ọgbọ́n tí yóò ṣe ìrànlọ́wọ́ fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Mo yan Shettima nítorí pé ó jẹ́ ẹnìkan tí yóò ṣe ìrànlọ́wọ́ fún mi láti ṣe ìjọba, kì í ṣe láti ṣe ẹ̀sìn. Ó wá rọ àwọn ọmọ lẹ́yìn Kristi láti ṣe àtìlẹ́yìn fún òun nítorí pé ẹni tí òun yàn gẹ́gẹ́ bí igbákejì ni òun ní ìgbàgbọ́ pé yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 0907097.
8362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.